Ọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Lóòótọ́ ni mo sọ pé kí ọkùnrin lè fẹ́ ìyàwó púpọ̀, ó lè fẹ́ ìyàwó méjì mẹ́ta. Kò sí nǹkan tó bad ńbẹ̀. Lóòótọ́ lèèyàn lè jẹ́ ìyàwó àkọ́kọ́ nílé ọkùnrin kan kó bá yàdé, ṣùgbọ́n kó jẹ́ ìyàwó kejì, kẹta, kẹrin, kódà ìkẹwàá nílé ọkùnrin míì kó bá ìdùnnú dé. Àmọ́ yàtọ̀ sí pé o bá lọ fẹ́ ọkùnrin tó ní owó gidi lọ́wọ́ tí wọ́n gan mọ̀ pé ká tó ó lówó lọ́wọ́, ó lẹ́jẹ̀ lọ́rùn gidi. Yàtọ̀ sí yẹn, ìwọ tó fẹ́ ṣe ìyàwó kejì, o ò gbúdọ̀ lọ ṣe ìyàwó kejì nílé ọkùnrin lọ́wọ́ òfìfo. Má lọ jẹ́ ìyàwó kejì tó fẹ́ lọ da lérú. Má lọ jẹ́ ìyàwó kejì tó fẹ́ jẹ́ kí àwọn ìyálé ẹ̀ fòkó nìṣó. Má lọ jẹ́ olórí burúkú ìyàwó olóṣì, ìyàwó ẹlẹ́sẹ̀ òsì, ẹlẹ́sẹ̀ wèrè, ẹlẹ́sẹ̀ ìjápọ̀ nínú ilé ọkùnrin kan.
Bíi ti mẹ́wàá ló kà. Eh? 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 Eh?
Ìyá gbogbo obìnrin tó wá, má gbàgbé wípé àkọ́fẹ́ ìyàwó tó jẹ́ ìyálé, àwọn náà máa ń fara jìyà, àwọn náà máa ń fi orí ṣíṣà, àwọn náà máa ń forí jálé agbọ́n. Tó o bá ní nǹkan tó o fẹ́ lọ dàpọ̀ mọ́bẹ̀, bóyá tó jẹ́ pé ọkọ yín ti lówó, má joyè olè olórí burúkú alájẹbánu tó bẹ́fọ̀n lábàtà tó fẹ́ fọ̀bẹ lù tí ò mọ̀ bóyá omi ló mu yó, olórí burúkú tí ìran yín ò lówó.
Ah! Ó yọ bẹ́ẹ̀ tí. Ah!
Má joyè irú èèyàn bẹ́ẹ̀. Tó bá fẹ́ lọ bá, tó bá lọ fẹ́ yìí, òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Wọ́n ń gba kámú ni, yes, but obìnrin kò lè stop ọkùnrin kó má fẹ́ ìyàwó mi. But má wá di jẹ́ ìyàwó tó máa délé tó máa ní kí ìyálé kó fòkó níṣó.
Yé, mẹ́wàá ló kà.
Má jẹ́ ìyàwó tó ń lọ sí inú ilé ọkọ, bóyá tó àfọkọ tó bá ní owó bí àwọn bàbá ọkọ ya àwọn bàbá Tinubu.
Mẹ́wàá láká.
But ìwọ tó jẹ́ wípé ọkọ ẹ̀ ò lówó tó yẹn, má jẹ́ ìyàwó tó ń lọ sílé ọkọ tó ń lọ lówó òfìfo, tó jẹ́ pé ogún tí àwọn, torí kò sí ọkọ tó ní ìyálé tí ìyálé ò kì í fara gbá ọrọ̀ tí ọkọ máa ń kó jọ.
Ẹ̀sìn pọ̀.
Ẹ má jẹ́ ká tanra wa, ìyálé máa ń fara gbá, àwọn ìyálé ló máa ń forí ṣíṣà. Ìyàwó kejì, ìyàwó kẹta, àbí ìyàwó kejì kẹta, ìgbà míì ìgbádùn náà wá ń gbá. Tó o bá ti fẹ́ olówó bíi bàbá ọkọ ìyá tó jẹ́ pé owó tí ọkọ ẹ ní ìwọ̀nba ni, tó jẹ́ pé àwọn ìyàwó yẹn kò fẹ́ sún fún àwọn ìyálé fẹ́ sún fún ẹ kó wá jẹ kó wà ń bẹ̀ ni.
Ẹ jẹ́ bá wa ṣí ẹ̀. Mẹ́wàá láká máa pẹ́ lẹ́tì ẹ o. Ta ló fẹ́ gbà ẹ́ nínú eléyìí báyìí?
Tó o bá ní nǹkan tó ń mú lọ, o ò gbúdọ̀ disrespect àwọn ìyálé tó o bá ń lé, torí pé ara òógùn wọn ló wá jẹ kó o má ba kúkú òjijì.
Òkú. Ẹ jẹ́ kó mọ̀ dáadáa.
Ara òógùn wọn ló wá jẹ kó o bá lè rọ́mọ tó, kó o lè jèrè ọmọ tó o bí síbòmíì.
Hey! Oko.
Especially nígbà tó tiẹ̀ jẹ́ pé o ò lè bímọ mọ́, bóyá o ti dé stage tó o lè ṣàbíamọ tọkọ̀ fẹ́ ẹ, bóyá ìyàwó wọn fẹ́ níyàwó lé àwọn ìyálé, má ní kí ìyálé fòkó níṣó.
Àti Yínká ò náìsì.
Ẹ má ní àwọn ìyálé lára. Ẹ má sọ pàápàá gbà míì gan, tó o bá ti ní nǹkan tó o mú lọ, tó lọ fi kún wọn níbẹ̀, tó jẹ́ pé nǹkan iṣẹ́ tí ìyálé ṣe lẹ̀ ló ń lọ jẹ́ ń bẹ̀. Tó o bá jẹ́ the type tó fẹ́ gbógun ti ìyálé àbí tó fẹ́ ṣe kí Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́, o ò lè rí bá ti ṣe, o ò lè rọ́nà gbégbá.
Ah!
Mi ní kọ́kùnrin má fẹ́ yàwó mi, mi ní kọ́kùnrin má fẹ́ kíní kan, but o bá lọ, o ò ní nǹkan tó lọ fi kún inú ilé yẹn, o lọ jẹ́ ń bẹ̀ ni.
Mẹ́wàá ló kà. Mẹ́wàá láká.
Mọ̀ wípé kò ń ṣe ọkọ tó fẹ́ nìkan ló ṣiṣẹ́ tó ń jẹ. Bí ìyálé gan ò tiẹ̀ ní nǹkan kan sílẹ̀, bó jẹ́ ìbádámọ̀ràn lásán, bó jẹ́ pé ó fi ọkọ lọ́kàn balẹ̀ láti kó ọrọ̀ tí wọ́n fẹ́ jẹjọ, ìyẹn lásán, ẹlẹ́dàá ìyálé tó o bá gbógun tí a fìyà jẹ, kò ní jẹ́ kó o rí bá ti ṣe kó o rọ́nà gbégbà ní ìwọ ìyàwó tó bá fẹ́ lé wọn. Mi ní kọ́kùnrin má fẹ́ yàwó méjì, mi dẹ̀ ní kọ́ má fẹ́ yàwó mi, kódà mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí. Àmọ́ ìwọ ìyálé tó ń lọ, kí lo ní tó fẹ́ fi sùn? Ìwọ ìyàwó tó ń lọ fẹ́ ọkọ tó ti níyàwó, kí lo ní tó fẹ́ fi sórí tébù?
Kò ní nǹkan kan, ebú ló ní.
Tó bá dẹ̀ wá jẹ́ pé ipò tọ́lọ́run tò ẹ́ sí, ipò ọkùnrin tó lówó tó lè tọ́jú gbogbo yín ni, má rò bóyá ọkọ ẹnìkan ló dá ní owó yẹn. Mọ̀ wípé àwọn ìyálé tó o bá, wọ́n jọ jìyà fún owó tó o bá ní. Mọ̀ wípé àwọn ìyálé yẹn náà, wọ́n jọ ọmọ tó bá kọ́ tó bá gbẹ̀kọ́, ọmọ tó ti ilé rẹ̀ jáde, á sábà àwọn ìyálé ẹ̀, á respect àwọn ìyálé ẹ̀, á mọ̀ pé privilege ni pé kóun lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ rí bí Ṣadé, bí Sisi Ṣadé ṣe ń ṣe pẹ̀lú àwọn màmá tó kù ni. Ẹ kí n rí mi ní ṣàìmá àti lady yẹn is a role model, mi ní ṣàìmá máa dárúkọ ẹ̀.
Irú àwọn ìyàwó alálùbáríkà tó ń fẹ́ nìyẹn, àwọn ìyàwó tí wọn kì í wọlé tó máa ní kí ìyálé lọ kú dànù.
Kó fòkó níṣó ìgbà tí kan ló jẹ òun.
Irú àwọn bó ṣe yẹ kí ìyàwó tó bá jẹ́ ìyàwó tó lọ fẹ́ tó ti ní ìyálé, tí ìyálé yẹn dẹ̀, mo fẹ́ kọ́ ẹ mọ̀ pé gbogbo àwọn ìyálé náà máa ń fi orí jálé agbọ́n. Àwọn jálé agbọ́n tí mo mí pé àwọn náà máa ń forí rúùtù ọ̀nà, àwọn ní sacrificial lamb. Nǹkan tí wọ́n wá jẹ gẹ́gẹ́ bí ìyàwó, àwọn ìyálé àti ọkọ wọn ló jọ ṣe. Ó ní láti respect wọn, ó ní láti gbóṣùbà fún wọn, ó ní láti dẹ́ko ní kánfò kó níṣó. Ìyàwó tán bá kọ́ nílé eré tó gbẹ̀kọ́ re, tí ò ń ṣọmọ jákujàku, ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ìyálé ò gba ẹnu ìyàwó kan.
Bẹ́ẹ̀ ni.
Èébú ìyálé ò gbẹnu ìyàwó, èébú ọ̀rọ̀ ìyàwó ò gbẹnu ọ̀rọ̀ ìyá, I mean, ọ̀rọ̀ ìyálé kan ò gba ẹnu ìyàwó kan.
Àti Yínká ti pa ọ ti pa mẹ́wàá lákàsára o. Rèé o.
Ọ̀rọ̀ ìyálé kan ò, ìyàwó kan ò tó, kò tó láti sọ̀rọ̀ sí ìyálé, provided ìyálé náà ní láti gbé jẹ́. O ò ní sọ pé nítorí ìyàwó ẹ ò lè sọ̀rọ̀ sí ẹ kó wá lọ máa kìpọ̀n rí ìyáláyà ẹ. Bí ó bá ti ń respect ẹ, ìwọ náà máa máa respect ara, respect ẹ ni.
Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ah! Ó ti sọ̀rọ̀ jù.
Àmọ́ ọkọ tó bá jẹ́ ọkọ alálùbáríkà kò gbúdọ̀ máa rojọ́ ìyálé fún ìyàwó, kò dẹ̀ gbúdọ̀ máa rojọ́ ìyàwó fún ìyálé, nítorí ibi tí wàhálà bá ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Ọkọ ẹ̀ ò lálùbáríkà. Òun ló ṣe jẹ́ kó mọ̀ pé ìyàwó ẹ̀ ìyálé aláìsàn.
Àwọn ọkọ kan wà tí wọn ò fi aṣọ jó lẹ́nu ní kékeré.
Yé!
Àwọn ògbórí òbò jẹ́jẹ́, òbórí òbò ṣépè fún ìyáláyà wọn.
Ah! Ẹ bá ń ju fídíò yìí sí Mẹ́wọ̀ọ́láká àtàwọn ẹbí ọkọ ẹ̀.
Irú àwọn yẹn wọn a máa rojọ́ ìyálé fún ìyàwó. Wọ́n á máa sọ, wọ́n á máa describe bí òbò ìyálé wọn ṣe rí fún ìyàwó. Ọkùnrin alálùbáríkà tí kì í ṣe ọkọ Báńkẹ́, tí òun ṣe olórí burúkú ọkùnrin ò gbúdọ̀ máa rojọ́, gbúdọ̀ rojọ́ ìyálé fún ìyàwó. Ìyàwó tó bá tún wá gbọ́n, tí wọ́n kọ́ nílé eré tó gbẹ̀kọ́ re, ọkọ àti ìyàwó máa ń ṣèké. Bóyá ọkọ wa ṣe sábàdàbà wá rojọ́ family ẹ̀ fún ẹ, ìyàwó ò gbúdọ̀, ó tiẹ̀ láti pretend bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́ nǹkan kan ni. So fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní mo encourage ìyàwó méjì, yes, mo encourage ìyàwó méjì fún ọkùnrin tó bá lè ṣe déédéé, fún ọkùnrin tó bá ní agbára, àti fún obìnrin tó ń lọ gẹ́gẹ́ bí ìyàwó tí ò gbọ́kànlé wípé iṣẹ́ tí àwọn ìyálé ẹ̀ ti ṣe sílẹ̀ ló ń lọ jẹ. Tó bá dẹ̀ ń lọ jẹ́, tó fún àwọn ìyálé yẹn ní ọ̀wọ́ tiwọn wípé òun kọ́ lòun ṣiṣẹ́ tóun ṣe fẹ́ jẹ síbẹ̀, àwọn kan ló ṣe síbẹ̀, àwọn kan ló forí jálé agbọ́n yẹn, àwọn kan ló ṣiṣẹ́ yẹn síbẹ̀, kóun náà ba lè jẹ́, kó lè jẹ́ ní àjẹmọ́nú, kó má dẹ̀ jókòó níjókòó pé òun ni last bus stop. Torí ó ṣeé ṣe nígbà tí ò ti nǹkan tí ò ti mú àwọn ìyálé sọ̀rọ̀ nígbà tó fẹ́, ìwọ náà ò gbọdọ̀ sọ̀rọ̀ tó bá fẹ́ fẹ́ ìyàwó lé ẹ. Àmọ́ gbogbo ìyàwó tí ìyálé ò ṣe tó wá lòun ò ní fi tìyálé ṣe, kò lè rí bá ti ṣe, kò lè rọ́nà gbígbà.
Mẹ́wàá ló kà tí ẹ má bá yọ.
Ìyàwó láti fi tìyálé ṣe, torí nǹkan kí nǹkan tí ọkọ yín ò bá ní tó fi tọ́jú ẹ̀, àwọn tó fi orí ṣíṣà iṣẹ́ yẹn ni, either directly or indirectly. Wọ́n lè má ba ọkọ ru block, wọ́n lè má tiẹ̀ lówó bẹ́ẹ̀ tí wọ́n bá fọkàn lọ́kàn balẹ̀ nínú ilé, tí wọ́n bá ní á ní àwọn pẹ́pẹ́ fúrúkọ náà tó máa ṣe tí ọkọ fi kó jọ, tí wọ́n bá ráyè bá ọkọ dámọ̀ràn, ó lè má kó nǹkan tó kó jọ tí wọ́n wá jẹ, ó lè má ní, ó lè má ní. So ìyàwó láti respect ìyálé. Ìyàwó ò gbúdọ̀ wá kó wá sọ ìyálé ẹ̀ di ìgbà àkólẹ̀. Ìyàwó ò gbúdọ̀ wá kó wá ní kí ìyálé kó kúrò nínú ilé fóun.
Kó fòkó níṣó.
Ìyàwó ò gbúdọ̀ wá kó wá jẹ́ pé ìyálé ẹ̀ ni ò mọ̀ ṣe mọ́, torí tí ó bá ṣe bẹ́ẹ̀, oúnjẹ tó bá ń jẹ lọ́wọ́ ọkọ ọ̀hún ló ń jẹ, èèwọ̀ ló ń jẹ, torí òógùn àwọn ìyálé yẹn ló ń jẹ, á dẹ̀ mú.
Bẹ́ẹ̀ ni. Ló ń jẹ bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì máa ń jẹ àwòdì jẹun èpè sanra lẹ, ẹlòmíì ò mind o, conscience ti kú. But gbogbo obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, wọn ò lè látúbọ̀ tán rí. Ẹ má ṣì mí gbọ́, mi ní kọ́ má fẹ́ ìyàwó mi. Yes, mo encourage ẹ, but mi ò encourage pé bóyá kọ́ ní kí ìyálé fòkó níṣó. Mi ò encourage pé bóyá kí ìyàwó tán ṣẹ̀fẹ̀ kó má respect ìyálé. Mi ò encourage pé kí ọkọ kó rojọ́ ìkan fún kan. Mi ì dẹ̀ encourage wípé kí ìyàwó má mọ̀ wípé n tóun wá jẹ́, àwọn kan ló ṣe sílẹ̀. Mi ì dẹ̀ encourage pé kí ìyàwó lọ sínú ilé ọkọ Ní ìwòwò, kó má ní nǹkan tóun náà ní, kó jẹ́ pé nǹkan tí wọ́n ti ṣe lẹ̀ ló ń lọ jẹ. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ò lè ní wọn nǹkan tó rí tó fẹ́ lọ jẹ náà nìyẹn. Ìwọ náà láti ní nǹkan kan lọ́wọ́ tó ń mú lọ lé ọkọ. Irú àwa ń sìn, a lè ṣe ìyàwó, àwa níṣẹ́ gidi lọ́wọ́ tó ń tọ̀ṣẹ̀ tó ń tọ́yà tí gbogbo ayé mọ̀. So àwa lè ṣèyàwó yàtọ̀ síṣẹ́ Facebook, a níṣẹ́ lọ́wọ́, àwọn ò lè ṣe full housewife, a lè ṣèyàwó. Irú àwọn èèyàn tó bá níṣẹ́ lọ́wọ́, tó ní tó yẹ pé bí iṣẹ́ yẹn gan, bí wọn ò fún ọkọ, but wọ́n mọ̀ pé wọ́n wọnú ilé ọkọ láti lọ ṣèyàwó pẹ̀lú iṣẹ́ lọ́wọ́ ni. Ọkọ wọn ní owó tó débi wípé wọ́n tiẹ̀ lè má ní ìdí láti ṣiṣẹ́, bí irú bàbá ọkọ ya, bí irú néèdì tó bá ti jà bẹ́ẹ̀, obìnrin láti ṣiṣẹ́ even when you are going as a second wife. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ ṣe ṣòwò fún mi o.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, this is a lesson. Wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí. Ṣe rí gbogbo nǹkan tá àti Yínká sọ from A to Z, wàláì tàláì zúmọ́bìláì làzíláwà, àfi tá a bá fẹ́ parọ́ lókù, kò sírọ́ níbẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kó rí ni woman yìí ṣe lálẹ́. That is why tí mo ṣe máa ń gbádùn pàrọ̀ Sister Yínká TNT lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo máa ń gbádùn pàrọ̀ wọn. Now let's go back to Mẹ́wàá Lọ́kà. Mẹ́wàá Lọ́kà, báwo ló ṣe fẹ́ ṣe báyìí? Àti gbọ́ pé yẹn sábọ̀dù náà gbẹnu sọ́ra yẹn, mo dẹ̀ mọ̀ pé màmá náà ṣì máa gbẹnu sí i. Gbogbo àwọn tó bá ti ń gbẹnu sí ni màmá gbé wá fẹ́yìn olólùfẹ́ mi lórí platform mi. Ẹ gbọ́ gbogbo nǹkan tá àǹtí yìí sọ. Ẹ jọ, gbogbo ẹ̀yin daddy wa, ẹ má joyè ògbórí òbò jẹ́jẹ́. Gbogbo ẹ̀yin brothers, gbogbo ẹ̀yin daddy, ẹ má joyè ògbórí òbò súfèé, ògbórí òbò kọ will, ògbórí òbò ìkẹ, ògbórí òbò ṣe will bí irú tọkọ Mẹ́wọ̀ọ́láká. Mẹ́wọ̀ọ́lọ́kà ọkọ ẹ̀ ó ti joyè ògbórí òbò jẹ́jẹ́, ògbórí òbò súfèé. Báǹtí Yínká ṣe sọ, alálùbáríkà ọkùnrin ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Alálùbáríkà ọkùnrin kò gbọdọ̀ ta ìyálé ẹ̀ lọ́pọ̀ fún ìyàwó. Ìyálé kínní ó tà fún Mẹ́wọ̀ọ́láká. Ṣé Mẹ́wọ̀ọ́láká ṣòfò oyin sóbò ni? Kí ló wà lábẹ́ ẹ̀? Ṣe bẹ́ẹ̀ yẹn àgbààgbà lẹ máa ń sọ wípé ojú là ń dó, òbò wèrè ò yàtọ̀. Ojú là ń dó, òbò wèrè ò yàtọ̀. Kí ló wà lábẹ́ ẹ̀? Kí ló special tí ọkọ fi wá gbé ìyálé first wife tó wà ní UK, ó gbélé Mẹ́wàá Lòkà lọ́wọ́? Mẹ́wàá Lòkà kù bí èlùbọ́. Èmi ò tiẹ̀ tètè mọ̀, mo ṣáà máa rí tó máa ṣe program yẹn: ẹ̀yin obìnrin diaspora, ẹ̀yin kìnnìkan kìnnìkan, ẹ̀yin tẹ́ gbójúlógún ọkọ yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe kìnnìkan. Ó ṣáà máa sọ oríṣiríṣi, a máa sọ oríṣiríṣi nípa àwọn obìnrin diaspora. Mi mọ̀ pé ìyálé ẹ̀ ló ń bá wí o. Tí ó bá ṣègbà tí ó di iṣu àtayọ̀ ọ̀yàn, ó tún mú ìyálé kejì, kò rí àwọn méjèèjì rí o. Mẹ́wàá Lòkà, Ìjẹ̀bú ní ṣọ́ọ̀mù bọ́nú ẹ̀, ṣọ́ọ̀mù lọ́kì wá yí ẹ lóde. Àti Yínká tó ń pè ní dalérú dalérú, tó ń bú, tó ń yọṣù tí ètè ṣẹ́rí, gbogbo àwọn tí wọ́n ṣe ṣòfò Mẹ́wàá Lòkà, gbogbo wọn ló ti bú o. Kì í ṣàwa Yorùbá Nation nìkan o. Òun ló ṣe dùn mọ́ èmi gẹ́gẹ́gẹ́ láti gbé show yìí. Òun mo ṣe gbádùn show yìí láti ṣe fún Mẹ́wàá Lọ́kà. Òun ló ṣe dùn mọ́ mi. Ó ti bú Sister Yínká TNT, ó ló ń dalérú, ó ṣe gbá, ó ṣàwo. Meanwhile, òun náà dalérú ju kí ló dálẹ̀ lọ. Mẹ́wàá Lòkà máa bọ́ síta, á wá lò bo ohùn, á lo ìjáàbù, á wá ṣe bí ẹni tí ò lè jẹ kọkọ tó. Wàláì, okó mẹ́wàá ò tó dó lójúmọ́ ní Mẹ́wàá Lòkà tẹ̀ wò yẹn. Bá mi ṣí ẹ̀ ṣó ìfún, ẹ bá ń ṣí ẹ̀ fún mi, ò bu sister mi ni. Okó mẹ́wàá kò tó dó lójúmọ́ níbi tọ́mọbìnrin ọ̀hún ya kínní ìlọ́dẹ, yóò sì máa bú àwọn tó bá sọ. Ìwọ tó bá ṣe program, tó bá ti lè dárúkọ kó báyìí, ó ti rógo lọ́wọ́ Mẹ́wàá Lòkà bíi pé kì í dóko ni. Ó sì dóko ju kí ló dálẹ̀ lọ. Kò rí ìyáálé kìíní rí, kò rí ìyáálé kejì rí. Ó fi ìyáálé kìíní, ó fi ṣe ṣòdánwò. Ó wá bọ̀rọ̀ jẹ́, ó wá mú ìyáálé kejì, ó wá sọ yẹn di aṣọ àkísà. Kò sì rí wọn rí o. Ẹjọ́ tí bọ̀dá Àdìsá ìyẹn ọkọ ẹ̀ èjìká òbó ṣe máa ń pọkọ ẹ̀ nu, tí ò bá joyè ògbórí òbò jẹ́jẹ́, báwo ni Mẹ́wàá Lòkà ṣe mọ̀ pé sickle cell nìyálé òun? Báwo ló ṣe mọ̀ pé ó ní health issue? Báwo ló ṣe mọ̀ wípé ó tóbi?
Báwo ló ṣe mọ̀ wípé ẹlẹ́dẹ̀ ni? Gbogbo ohun tó kà nípa woman yẹn, báwo ló ṣe mọ̀ ọ́? Ó sọ títí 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 títí, kò sí èbú ara náà tí ò fi bú o. Báwo ni Mẹ́wàá ló kà ṣe mọ̀ tó bá jẹ́ wípé ọkọ ẹ̀ kò joyè ògbórí òbò jẹ́jẹ́ òríyàwó kọ̀yà lé? Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ learn the hard way. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó gba kọkùnrin kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Mẹ́wàá lókà tẹ́ ẹ̀ wò yẹn, kò ní nǹkan kan tó fẹ́ lọ contribute into that family, kò ní anything. Ó ti bí sun, ó ti bí wálẹ̀. Ókè, ẹ sọ fún mi, ọmọ wo ló fẹ́ bí lẹ́ni nílé ọkọ yẹn tó fẹ́ tó ìtí àwọn ìyáálé ẹ̀ ti bí? Ẹ sọ fún wa náà. Ṣé wọ́n sọ fún yín pé ìyá ọkùnrin oúnjẹ wọn, ìyá ọmọ ọkùnrin oúnjẹ máa yẹn ni, àbí ìyá ọmọbìnrin ló ń jẹ? Tábà sọ wípé òkè o, máa yẹn ò bóbìnrin rí o, Mẹ́wàá lóka ló máa bí, àbí kò bí ọkùnrin rí o, Mẹ́wàá lóka ló máa bí. So ó sì máa contribute nǹkan tó dáa, ó sì máa contribute ògo ayérayé sínú family yẹn tọkọ fi joyè ògbórí òbò sófè. No, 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 no. Gbogbo ẹ̀yin daddy, ẹlẹ́nìí látara bọ̀dá Àdìsá, ọkọ Mẹ́wàá lọ́kà, nítorí ẹnìkan, nítorí ọ̀la. The home tí wọ́n ti ń build bọ̀, tí màá dẹ̀ ń jẹ́ kó yé wípé alihamdulilayi rabbil alamin, Ọlọ́run bòun build ilé òun, ṣùgbọ́n kan ló wà bẹ́ẹ̀ tóun fi fẹ́ Mẹ́wàá lọ́kà náà ló kú wá fẹnu ara ẹ̀ sọ fún wa bóun àti ọkọ ẹ̀ ṣe pàdé, ṣùgbọ́n kan ló wà bẹ́ẹ̀, àwọn ìyáálé òun wọn ní òun lára dẹwẹ́ okay, especially second one yẹn, kò ṣe alágbájá. Tó bá ti rí nǹkan bínú, tó bá ti bínú báyìí, ó ti tán nínú ẹ̀ nìyẹn. Kò ń dìyàn sínú, kò ń dìyàn sínú. Ìwọ tó mọ̀ pé ó ní wá pí òmù bẹ́ẹ̀ yẹn, ṣó wá yẹ kó ta àwọn ìyálé méjèèjì, kó ta wọ́n fún Mẹ́wàá láká? Ṣó yẹ kó gbé wọn lé Mẹ́wàá lọ́ká lọ́wọ́? Ẹ wá wo bí Mẹ́wàá lọ́ká, Mẹ́wàá ló ká bí mẹ́wàá kó ká sí ni. Ẹ wá wo bó ṣe wá sọ ilé aláyọ̀dílé ẹkún. Ẹ wo bó ṣe wá gbé wọn tó kù wọn sí orí igbá bí èlùbọ́. Mẹ́wàá lọ́ka òrí pa yí ẹ ti padà bàjẹ́. Ohun tó lè mú Sister Yinka TNT tó lè fún ẹ nígi lórí tó tó yìí, òórí àwọn èpè kàbìtìkàbìtì. Ah, àṣé lóòótọ́ ni wípé tá lọ bá lọ, àbọ̀ àbọ̀. Ṣẹ́rẹ́ ọmọbìnrin tẹ̀ wò ní Mẹ́wàá lọ́kà yẹn yìí, tẹ́ ẹ̀ bá mọ̀ kájà yín sí tán. Ẹ rí pé mo jòkó pa sórí màtáì, mo ń gbé wá bọ́mbà tù bọ́mbà, bó ṣe bẹ̀rẹ̀ ní o. Bẹ́ẹ̀ lómi bá tuntun ti ṣe fún lára àwọn tó ti ṣe fún, tó ti tẹ̀ sí yàrá ìyá wọn lójú, máa tún gbé wá, máa tún gbé wá. Ṣẹ́rẹ́ ọmọbìnrin Mẹ́wàá lọ́kà tẹ̀ wò yìí, ohun tó ń fojú Sister Yinka TNT rí, òun ló sọ sister yẹn ní abasẹ́dọ́kọ́ àtòbò. Òun náà kó náà ló sọ wọ́n ní ṣàgbáríkò táǹtì yẹn wá padà claim. Ó ṣàfọ́ ọmọbìnrin yẹn lórúkọ oríṣiríṣi. Ṣẹ́rí nígbà tó tún wá di wípé wọ́n tún wá kọ orí kan, ọmọbìnrin tẹ̀ wò Mẹ́wàá lọ́kà yìí, àní lórí social media, òun ló gbọ́n jù, òun ló pé jù. Bó ṣe máa ń rí rẹ̀ nìyẹn. Ọjọ́ tí yòókọ́ bá ti rí rẹ̀ nírí wípé òun lòun gbọ́n jù, nǹkan tóun ṣe ló right, ó yẹ kẹ́ni yẹn lọ mọ̀ pé òun ti di aṣiwèrè ènìyàn, òun ti di aṣiwèrè ènìyàn. Èèyàn tí ò bá lè take correction, òun dálé onílérú, ìwọ ló máa gbé ẹjọ́ ẹlẹ́jọ́ wá bá. Ní dísẹ́ Mẹ́wàá nǹkan tuntun tí ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí sí, mo tún kọ́ màkúrọ̀ sí ẹ, mo ní ẹgbàá mi, àwọn wo tún lélẹ̀ mi tẹ̀lé speaker yẹn rí tọ́wọ́ àyè òǹdó kan, bàbá òǹdó kan. Tẹ́ bá tún gbọ́ ṣòwò yẹn náà, orúkọ Mẹ́wàá láká ni. Wọ́n gbé ẹjọ́ lọ bá kó bá wọn bully èèyàn, kàkà kó settle ẹ̀, wà láìtàláì, rádaràdà rédèrèdè ni Mẹ́wàá ló kà ṣe lórí case yẹn. To the extent pé ẹni yẹn náà wá ti bọ́ síta sí tí yẹn náà ti wá sọ̀rọ̀ tó wá ń dárúkọ Mẹ́wàá ló ká sí. Mẹ́wàá ló ká ti dá lérò, ti bàárí àwọn ọ̀rẹ́ méjì jẹ́, ó ti ṣe so many things tó worst fún àwọn èèyàn lórí cyber. Mẹ́wàá ló ká ti balẹ̀ jẹ́ jìnnà. Ẹ wá wo báyìí ẹ̀ ṣe padà wá ń rúṣà tí Yínká lọ́wọ́. Ó ti dá tí Yínká lọ́wọ́ lórí fídíò tẹ̀wé. Ó ti fún wọn lésì kẹ́lẹ́ mọ́ pé lórí burúkú ọmọ ni. Ó ti fún wọn lésì. Ẹ wo bá tí yẹn ṣe apply wisdom, wọn ò dárúkọ ẹ o, ṣùgbọ́n wọ́n tẹ̀ sí ìyálà ìyá baba ńlá kó ẹ̀ lójú lọ́nà wọn, wọ́n gbé débẹ̀. Ìwọ ló sọ wípé tìyálé ò jẹ́ nǹkan kan, ẹnu ẹ ló fi sọ, ẹnu ẹ ló fi sọ. Ó sọ oríṣiríṣiríṣiríṣi nǹkan nípa ìyálé ẹ̀. Mélòó la fẹ́ rántí? Bóyá màá tiẹ̀ ṣe fún gbogbo ẹ̀yin fans mi, màá lọ get that full VN tó fi bú ìyálé ẹ̀, tó fi yẹ̀yẹ́ woman yẹn, tó yàkàyàmẹ̀, tó ní nísìnyí òun lòun lọ́kọ, kò sí anybody tó fẹ́ bóun dùn níwọ̀ àgbébọ̀ ẹ̀dìyẹ.
Àgbébọ̀ ẹ̀dìyẹ kí rúmi wá lọlé ọkọ ń sìn kan sìn kọ́kọ́ mi yẹn ti wá níyàwó rí, àbọ̀ ti bímọ, àìdá ìyàwó ẹ̀ kú ni o, àbọ̀ wà láyé o, kí wọ́n máa sọ pé èmi ní ọ lẹ́yìn mi kò sí kankan mọ́. Ẹ̀rí pé wèrè ti dé, ẹ̀rí pé kan bí ti wọ̀. Ẹ bá kọ́ síbẹ̀ tí bá parọ́ máa ka comment o. Bí mo ṣe wà ń sìn tí mo ti bí dọ́sìnì, kí wá lọ lé ọkọ kan sìn, kẹ́ni yẹn wá ti níyàwó rí, àìdá ìyàwó ti lọ o, àbíyàwó sì wà lé ẹ o, kẹ́ni yẹn wá nífẹ̀ẹ́ mi bí ẹyin ojú, àbí torí mo tẹ̀ wá jẹ́ celebrity, kẹ́ni yẹn wá like mi. Ṣé mo pàwẹ́ lómi wọ́n máa like pé yes, kíyàwó wọn jẹ́ star. Nǹkan tó kó bá mẹ́wàá lọ kà náà nìyẹn, because ó fẹ́nu ara ẹ̀ sọ, ọkọ ẹ̀ kì í ṣe speaker, ọkọ ẹ̀ kì í ṣe social media person, it's just his fans tó máa ń wo program ẹ̀. Ìyáálé ẹ̀ náà same thing, òun náà dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ. Ó níbi tóun bá ti sọ̀rọ̀, wọn bí yàrá ìyá ìyáálé òun dá kó sọ̀rọ̀. Ó láwọn tó ń wo òun, wọn lè wò ìyáálé òun láyéláyé. Kẹ́ máa wo ìka obìnrin, obìnrin tó bá ti ń yẹ̀yẹ́ obìnrin ẹgbẹ́ mi ní support ẹ̀ níbi èèyàn ni ìka ní mẹ́wàá ló kà. Ọmọ òṣì ní, ọmọ òfò ní. Èpè ìyá ẹ̀ àti ẹ̀gbọ́n lórí social media, wọ́n lè pè ìyá ẹ̀ ló ń jà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Tẹ́ bá fẹ́ ká gbé evidence tó fi sọ lórí Facebook, á gbé wá fún yín. Wọ́n lè pè ìyá ẹ̀ ló ń jà, because tó máa ń ṣèpè ìyá ẹ̀, ìwọ tó ti lọ ní ọkọ mẹ́rin, èèyàn tó ní ọkọ ẹyọ oró kan ṣoṣo láyé ẹ̀, kí ìwọ lọ́kọ mẹ́rin tó wà ní ọkọ karùn-ún, kó wá máa ṣẹnu yánnayànna sí, kó wá máa body shame ẹ̀, kó máa yẹ̀yẹ́, kó máa sọ fún wípé anyways, tí ò bá ń ṣe bó ṣe jẹ́ ni wò bá lù ú, ṣùgbọ́n wò fẹ́ kó kú torí pé kí ni, sickle cell ni, aláìsàn ni, but ìgbà tí kan is allowed. Bí mẹ́wàá ló kà ṣe sọ nìyẹn fún ìyálé ẹ̀, ìyálé tó ti wà pẹ̀lú ọkọ láìmọye ọdún, tí wọ́n fún ara ẹ̀ dẹ̀ sọ síta, tọkọ ẹ̀ sọ fún ẹ, tó jẹ́ pé ṣùgbọ́n kan ló jẹ́ kó fẹ́ kó wá máa sọ fún ìyálé yẹn wípé ìgbà tí kan is allowed, wàá fún ní ìgbà tí kan, kò lè dúró tiẹ̀. Ibi tí wọ́n bá ti sọ̀rọ̀ láàrin èrò, kò lè sọ̀rọ̀ níbẹ̀. Ẹ̀rí pé lórí burúkú ọmọ ni. Ọ̀rọ̀ yẹn ń dùn mí toróbìnrin ni èmi náà. Èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Kí ọkọ mi wá fẹ́yàwó kan lé mi sìn, kó wá máa insult mi, kó máa yẹ̀yẹ́ mi, do you think I will be happy? Kò yẹ kí ìyáálé mẹ́wàá lọ́kà kó forí jẹ́ títí ayé àìnípẹ̀kun. Ó yẹ kó pẹ̀lú ẹni tó máa máa gbàdúrà sọ́nà lójoojúmọ́ wípé o ò gbọ́dọ̀ bímọ fọ́kọ yẹn, because ọkùnrin tó ò tí ì bímọ fún, o ò tí ì bímọ fún ọkọ yẹn, ó ti sọ̀rọ̀ ẹ di mẹ̀sáyà sínú ilé yẹn, ó ti sọ̀rọ̀ ẹ dẹ̀rù jẹ̀jẹ̀ mọ́ àwọn ìyálé lọ́wọ́. Tó bá wá bímọ tó ń kọ́, ìjẹ́ àwọn ọmọ ìyálé máa lẹ́nu mọ́? Ìjẹ́ àwọn ọmọ tó bá níbẹ̀ ṣọ́ máa jẹ́ èèyàn mọ́ níwájú ẹ? Ṣé wọ́n máa ní ipò mọ́ nínú ayé? Ṣé àti ìyá àtàwọn ọmọ ò ní jù wọ́n sí ṣáláńgá? Ó yẹ kí ìyáálé ẹ máa bẹ lọ́hùn ni kò má rọmọ bí fọ́kọ òun. Bó ṣe wá náà ni kò ṣe lọ, kọ́rọ̀ ẹ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Àdúrà tó yẹ káwọn ìyáálé máa gbà fún ẹni àti gbogbo ọmọ tí màá yẹn bá ti bí, àti gbogbo ọmọ tó bá ti bí. O ò tí ì bímọ, just one year wedding anniversary, ó sọ̀rọ̀ ẹ̀dẹ̀rù jẹjẹ. Ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀, wọn bí ẹrẹ kò sọ̀rọ̀ níbẹ̀. Bó ṣe wà yìí, kò sí nǹkan tó ná mi láti lù ẹ́, but mi ò lè lù ẹ́ nítorí sickle cell ní oní health issue, but ìgbà tí kan is allowed fún ìyáálé tó bá lé, tó ti ṣàbíamọ fọ́kọ, tó ti ṣàbíamọ, tó dúró tọkọ. Obìnrin mi, ìjọ tí ọkọ bá ti lè fẹ́yàwó lè bá, ìjọ yẹn ló máa pa ọkọ yẹn. Aṣáàrí lórí social media, ìjọ yẹn ló máa pa ọkọ. Ẹlòmíì gan kàn ń gbọ́ fìrìfìrì ni wípé ọkọ òun fẹ́ fẹ́yàwó lé òun, ó máa gé okú ẹ̀. Ẹ lọ sórí social media kẹ́ lọ wò lóríṣiríṣi náà pé ṣèbó kó tó fẹ́ fi fẹ́yàwó lélẹ̀, ó máa gé okú ẹ̀. Ìmí omi gbóná ló máa dà sí lóko. Ṣebí gbogbo ẹ̀ láyé lórí social media. Ọmọbìnrin yóò ṣe bẹ́ẹ̀ pẹ̀lú bó tún ṣe jẹ́ fans ẹ̀, á tún máa wù ẹ́ lórí social media báyìí. Ó yẹ kó máa wù ẹ́, kínú ẹ̀ máa dùn ni. Kò yẹ kó máa dákún àìsàn ara woman yẹn. For you to come outside láti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé woman yẹn kò gbádùn, ó ní àìsàn lágọ̀ọ́ ara, ìbànújẹ́ ló jẹ́ fún woman yẹn lọ́tọ̀. Tí gbogbo àwọn obìnrin ò bá lè dìde kó fight fún woman yẹn, á jẹ́ wípé ìkà ni wọ́n. Èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Ká ní ṣe la rí sí wípé òkè woman ní ẹ lára, à á bọ́tà, á sọ fún pé wá ṣèwọ́ lọ́kọ́kọ́ máa fẹ́ yàwó lé ni, wáì tó gbàfẹ́ lẹ́dà. Ṣẹ̀bẹ́ yìí mùsùlùmí náà lẹ́ni mẹ́lọ Ọlọ́run sọ. Tó bá jẹ́ pé àtìgbà tọkọ ti fẹ́ níyàálé ti ní kò fò kò nìṣó, ló ti fẹ́ pa ẹ́, ló ti fẹ́ pa ọkọ. Obìnrin mi wà, ìjọ tó bá ti lè gbọ́ pọ́kọ fẹ́yàwó lòun, á pa ọkọ yẹn dànù, á pa ìyàwó dànù, á pa wọ́n dànù. Ẹ wo program tí Àgídìgbò Tí bàbá Oríyọmí Hamzat ti ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi ṣí ètò yìí. This is a lesson. Ẹ jẹ́ ká jọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni. Ẹ wo program yẹn bó ṣe lọ. Kí ló mú ọmọbìnrin yẹn tó lọ ń pe ọkú ẹ̀ wípé kó jáde, kó má wọlé, kó gùn bóun pa lẹ́yìn tó ti bí ọmọ mẹ́rin fún màá yẹn? Kí ló mú ṣe bẹ́ẹ̀? Ṣèbó kò gbọ́ traces ni wípé ọkọ òun ní girlfriend. Girlfriend ni o, kì í ṣe ìyàwó o, kò gbé wọlé o. Ó ń gbọ́ ni o. Ó lóun gbọ́ wípé ó ń kówó fóbìnrin. Ó dẹ̀ ti torí ẹ̀, ó dẹ̀ ní gbogbo nǹkan tó bá gbà lòun máa ṣe, àfi kó kú. Ó dẹ̀ ń tó ìbejì, ọmọ oṣù 7, ọkùnrin méjì. À mẹ́wàá ló kà. Ìṣẹ̀dá ìyálé ẹ̀ ò ní dáríjì ẹ̀. Mẹ́wàá láká, ìṣẹ̀dá ìyálé ẹ̀ kò ní dáríjì ẹ̀. Woman yẹn, ẹ̀yẹ yàn program yẹn, mo gbé wá sórí YouTube mi, ẹ lọ wò níbẹ̀. Ọkẹ́ lọ wò lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Woman yẹn, ọmọ kékeré ni o. Ó ti bí ọmọ méjì tẹ́lẹ̀, ó tún wá ń tó ìbejì lọ́wọ́, which is 7 7 months baby, ọkùnrin méjì. The two boys are 7 months old, 7 months. Kò dẹ̀ fi lé kò bá lérò pé tóun bá pa bàbá àwọn ọmọdé, báwo lòun ṣe fẹ́ ṣe. Ó dẹ̀ ránṣẹ́ sí babaláwo láti Èkó. Orí Facebook ló ti mú nọ́mbà babaláwo. Ó dẹ̀ ní kó bòun pa ọkọ òun, gbogbo nǹkan tó bá gbà lòun fẹ́ fún. Ìyẹn dẹ̀ bí pé kí lọkọ ṣe fún ẹ? Ó ní pẹ́pẹ́sẹ́ pẹ́pẹ́sẹ́, ṣọ́ọ̀bù òun tóun ní tẹ́lẹ̀, ó tún parọ́ mọ́kọ ni o. Ó lọ́kọ ìgbà tó fẹ́ wó bẹ̀, òun ta gbogbo nǹkan tó wà ní ṣọ́ọ̀bù yẹn, òun kówó ẹ̀ mú wo business ọkọ òun, ọjà lọkọ náà ń tà. Ó ní nísìn òun wá ti ń gbọ́ pọ̀ òun ti ń kówó fóbìnrin. Ó ní ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀ fóun? Ó nítorí òun fẹ́ pa ni, kóun dẹ̀ jogún ṣọ́ọ̀bù ẹ̀. Ó dẹ̀ bí ọmọ mẹ́rin fọkọ. Ó tẹ̀ wá jọ́kọ ló lọ́mọ, kò jọ́kọ ló lọ́mọ. Káṣàpù tẹ̀ wípé ó bí mẹ́rin fọkọ, because àti gbọ̀n sí pọkọkọ ló láwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Kí irú ẹwọ owó yẹn, ó dẹ̀ sáré kíjokíjo. Babaláwo tún ní kó má ṣọkọ wá, kó mú bàtà ọkọ wá. Ó dẹ̀ tún fi ránṣẹ́ àtẹ̀wò àti ṣòkòtò àti bàtà, ó kó ránṣẹ́. Ó dẹ̀ ní tí babaláwo Yorùbá ṣe fòun wá tún lọ sọ́dẹ̀ lómi, àní kó pákó jáde lọ́la ọ̀la ọ̀la yìí lòun fẹ́ kó kú. Ó dẹ̀ fún babaláwo lówó. Ẹ wo orú yẹn. Ìyálé tiẹ̀ ò ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ìyálé yẹn onínúure, ọlọ́kànrin obìnrin ni, obìnrin tó yẹ kí gbogbo obìnrin dìde kọ́kọ́ for justice ilé ẹ lórí, kọ́ lé ẹ tèfètèfè kúrò nílé má yẹn, kí woman yẹn gba ìyálé yẹn kó lè bá pẹ́ láyé, because èní lárí, kò sẹ́ni tó mọ̀ la. Èyí ò mọ̀ nǹkan tó máa tún ṣe fún woman yẹn underground tí kò sẹ́ni tó máa mọ̀. Ọlọ́run tó fẹ́ fi mẹ́wàá lòkà, Ọlọ́run tó fẹ́ fi ẹ̀ ṣe ẹ̀sìn, òun ló jẹ́ kí lè ṣẹlẹ̀. Ọlọ́run tó fẹ́ tọ ìmọ́lẹ̀ sókùnkùn òkùnkùn woman yẹn láti mọ̀ pé ẹni òkùnkùn, ẹni ègbé, ẹni àṣetánì ní ẹ, òun ló jẹ́ kí lè ṣẹlẹ̀. Ta ló mọ ohun tó máa ṣe fọ́mọbìnrin yẹn lọ́la pẹ̀lú bó ṣe ti gbọ́ ròyìn ẹ̀ lọ́tún lọ́sì wípé kò ń ṣalágbájá, kò ń ṣoníjà èèyàn? Ó dẹ̀ tún fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀ pẹ̀lú bóun àti òṣè tí ìjọ ríra wọ́n lọ́wọ́n àsìyálé tìyàwó. Ó tún máa fi àwọn ọmọ tó bí nínú ẹ̀, kò wọ́n pé ẹ má jẹ́ kọ́ ọmọ mi, àwọn ọmọ mi ò lọlé ìyàwó o, kí ìyàwó kan máa lọ pa mí lọ́mọ. Ó tún máa yọ̀ǹda àwọn ọmọ ẹ̀ kọ́ wá sílé ẹ̀. Ọmọ wá sílé ẹ, wá jẹ, wá mu, wá sùn. Àwọn ọmọ yóò wá sílé ẹ rí, kó padà délé kí ìyá wọn pariwo síta pé ẹ gbà mí o, ọ̀dọ̀ ìyàwó tí bàbá wọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ni wọ́n lọ o, tí wọ́n ti gbénú rírun bọ̀. Àbọ̀mọ̀ pé àwọn olówó jíjẹ obìnrin kan wà tó yẹ pé wọ́n á fi style wọ́n á poison ọmọ wọn, wọ́n fi style wọ́n poison ọmọ láti lè fi dáràn síyàwó lọ́rùn, kó lè sọ wípé èèyàn burúkú ni. Ọmọbìnrin yóò ṣe bẹ́ẹ̀ fún ẹ. Kò pa ẹ́, kò pa ọkọ, kò ní káwọn ọmọ òun tó bá ti wá sílé ẹ kó máa ṣọ́ bàtà ẹ. Wo owó ẹni tó fẹ́ pa ọkọ pẹ̀lú ọmọ mẹ́rin. Ìgbà tó sún babaláwo tó yarí pé tí babaláwo bá ṣe sẹ̀, òun máa lọ bòmí ìṣèbó ní babaláwo gba ọ̀dọ̀ àgídìgbò lọ. Babaláwo dọ́dọ̀ àgídìgbò, wọ́n gbé sí láìfù báyìí. Wọ́n ló yá kó pe woman yẹn. Ó dẹ̀ pé woman yẹn, ó ló yá, òun ti wà nídìí òòṣà tó máa pa ọkọ ẹ lọ́la. Woman yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dárúkọ kó ń dárúkọ ìyá ẹ̀ pé kó kú, tó bá ti lè jáde lọ́la, kó má wọlé dé. Wọn gbóbìnrin wọlé wá báyẹn o. Mẹ́wàá ló ka. Ìkà ni ẹ́, èèyàn burúkú ni ẹ́. Ìwọ yẹn ni wọ́n máa bọ́ síta, wọ́n máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ìyá ńlẹ́ tí ẹ̀ bá fẹ́ kọ́ fẹ́ ọkọ lẹ́yìn, kí ọkọ yín fẹ́yàwó lẹ́yìn, ṣé ní káwọn ọkọ yín lẹ́yìn dànù lórí burúkú òrógùn ológun kẹ́bìtì àyà ó lè olè ọlọ́kọ márùn-ún. Ẹ bá ṣí ẹ fídíò yìí fún Olè ọlọ́kọ márùn-ún. Irú mi yóò gbọ́dọ̀ wọlé ọkọ kan sì kí wá ní mo fẹ́ sọra mi di mẹ̀sáyà, mo fẹ́ sọra mi di fàǹdà, pé kí ni mo jẹ yó? Wọ́n tọ́ mi, mo gbẹ̀kọ́ náà. Anyway ṣá, ó wá láti ilé olórogún, ìwọ lọ́lọ́run kọ́ ni kò máa ṣí ilé yà. Ká ló wá láti ilé olórogún ni, wàá mọ ohun tó ń sọ nípa ilé olórogún. Èmi tí mo jókòó yìí, ìyá mi ní first wife bàbá mi. Mo mọye battalion tí bàbá mi fẹ́. Ìyá mi ò bẹ́ anybody jà up to today, up to today. Wọ́n kó àwa gbẹ̀kọ́. Ìwọ tó wá láti ilé olórogún, tó jẹ́ ìwọ nìkan ni ìyá àti bàbá ẹ fẹ́, tó jẹ́ pé ìwọ ló ń ṣí ilé yà kiri, ìwọ lẹlẹ́sẹ̀ òṣì, ẹlẹ́sẹ̀ àdánù. Ìwọ yẹn wàá máa counsel àwọn èèyàn, wàá máa fọwọ́ lé olórogún counsel àwọn èèyàn. Kò tó sí ẹlẹ́nu, my dear sister Mewolaka, kò tó sí ẹlẹ́nu. You are not the type of person tó yẹ kó máa counsel àwọn marriage woman, marriage man. Kò ṣe irú ẹ ló yẹ kó máa counsel wọn because you don't have the experience. Irú àwọn tó yẹ pé lólórogún láti wáì. Look at me, èmi tí mo jòkó yìí ni mo kó gbogbo ọmọ bàbá mi papọ̀. I turn them to one. Èmi, nǹkan tí bàbá go ò rí ṣe, táwọn ìyá go ò lọ́wọ́ sí, àwọn ìyá ò rẹ́, èmi tí mo kó wọn papọ̀ nìyí, tí mo sọ wọ́n dẹyọ kan. Gbogbo àwọn àbúrò mi pátápátá, I turn them to one. Ìwọ yẹ wà wá bọ́ síta, wàá máa ṣẹ́nu yàkànyàkà, wàá máa bú gbogbo àwọn èèyàn, wàá máa sọ kátàkátà lọ́rọ̀, wàá máa sọ òṣì ọ̀rọ̀. Ìwọ balẹ̀jẹ́ balẹ̀jẹ́, ọ̀dàlẹ̀, ìka èèyàn. Sísá Yínká, tó bá tún ti bọ́ta fún yẹ fún yẹ ìjẹ́, mo kúkú tiẹ̀ jẹ́rìí TNT ẹ́ TNT tó ń sọ tó ń sọ tán, ọmọ tó ń ṣá. Yes. Nísìnyí ẹjọ́, àwọn top top speaker tó bá tún ti gbẹnu sọ́rọ̀ ayé Mẹ́wàá Laka, àátúgbé wá, màá dẹ̀ jẹ́ kẹ́ mọ́ tó ti dà wọ́n pọ̀ rè. Òun ló máa ń kọ́kọ́ lọ fún àwọn èèyàn, òun ló máa rí program tó ṣe tí ò dáa, kò kí ń rántí tiẹ̀ láyé ẹ̀. Ní Mẹ́wàá Lókà tẹ́ ń wò yìí, kò ń rántí tiẹ̀ láyé ẹ̀. Òun ló máa rẹ́ni tó ṣe program tí ò dáa, òun ló máa rẹ́ni tó jó tí ò dáa, òun ló máa rẹ́ni tó wọṣọ tí ò dáa lórí platform wọn. Ṣé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹni? Ẹ bá ń bí dìdìrín léèrè pé ìgbà wo ló di speaker, ìgbà wo ló dórí social media? Níwọ̀n tó jẹ́ pé local champion ló fi wọrí social media, kó máa kọrin Èkìtì àbí Ìkálẹ̀ ló dẹ̀ pera ẹ̀, Ìjẹ̀ṣà, kó máa forí Ìjẹ̀ṣà, kó máa fi kí àwọn èèyàn ló fi wọrí social media. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di fàǹdà, ó sọ̀rọ̀ ẹ̀ di speaker òjijì, ó sọ̀rọ̀ ẹ̀ di speaker ọ̀ràn. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu tí wọ́n ọ̀rá àwọn ọmọ bí tọ́dẹ̀ mọ́mọ́ tọ́. Yes, because àwọn ló túbọ̀ jẹ́ káyé mú ẹ tó rò campaign fún Tinubu. Tó bá campaign fún Tinubu, ta ló fẹ́ mú ẹ, Mẹ́wọ̀ọ́láká? Ta ló fẹ́ mú ẹ? Kò sẹ́ni tó jó ẹ lójú, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tó ṣe show ẹ̀ tó wà alright. Ó máa rí kọ́má nínú show èèyàn ni, ó máa rí sọ nínú show èèyàn ni. Wọ́n mi ò lè wait káwọn kan jáde fún ẹ kí wá fi ẹ pa, kí wá analyse ẹ, máa wá sọ ohun tó ṣe fún gbogbo wọn tó fi jáde fún ẹ, máa wá sọ fún, máa wá bẹ́ẹ̀ sọ síta so that àwọn èèyàn á lè mọ̀ wípé èèyàn burúkú ní ẹ. Ẹ lọ wá speaker náà wà lórí social media tó jẹ́ àwọn top top speaker tí Mẹ́wàá Lóka ò tí ì ṣẹnu ṣùtì. Wọn ò dẹ̀ dọ́dọ̀ ẹ̀, wọn ò rí tí ẹ rò, wọn ò rí tí ẹ rò, wọ́n ṣe títí wọn ni. Ìwọ ló máa sáré ju update sọnù nípa wọn, ìwọ ló máa sáré sọ nǹkan burúkú nípa wọn. Ah, ọmọbìnrin tẹ́ ẹ wò yìí, Mẹ́wàá Láká, Mẹ́wàá Láká, ẹni kò mọ̀ tẹ́ bá ń gbọ́ ẹni bí èèyàn èpo ẹ̀gúsí tí ò ṣe jírí, òun ni Mẹ́wàá Lọ́ka o. Ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí wọ́n dá ìjáàbò ọ̀rọ̀ bò lórí iṣẹ́ ìjáàbò tó tún wá dàbò yẹn, wọ́n fẹ́ sọ pé ó tún dá kún ogun ayé ẹ̀. Á máa pariwo òun làyò ọkọ, òun làyò ọkọ. Nígbà tó ń pèrè láyò ọkọ, àwọn ọmọ ń kọ́, àwọn ọmọ tọkọ bí ń kọ́. Nígbà tó ń sọ̀rọ̀ ẹ̀dẹ̀mí ọ̀gá, kí wá làwọn ọmọ o. Obìnrin tó bá ti lọ sílé olórogún tí ìyáálé ọkọ yìí dẹ̀ ti bímọ, respect tó bá lè fún ọkọ ni wàá fún àwọn ọmọ yẹn. Aṣọ yìí tó bá lè fún ọkọ yẹn ni wàá fún àwọn ọmọ. Ìfẹ́ tó bá ní sí ọkọ yẹn ni wàá ní sí àwọn ọmọ yẹn. Ìfẹ́ yẹn ó gbọ́dọ̀ ní sí àwọn ọmọ tọkọ ti bí. Wàá ní sí. Tó bá jẹ́ pọ́kọ tó níyàlé tí ìyálé ò dẹ̀ ń ṣe ikú pa ní obìnrin, you have to respect her also. Àwọn ìyálé kan wà, gbogbo ẹbí gan sá fún wọn ni, obìnrin burúkú ni wọn. We are not talking about them, but obìnrin tó ti gbọ́rọ̀ yẹn pé alálùbáríkà obìnrin ni, ẹni yìí, ẹni ẹ̀yẹ ni, iyì tó bá lè fún ọkọ ló yẹ kó fún, no matter condition. Multispanational speaker ìsọnù.
Ẹ̀yin ìyá yìí, bàbá àlejò jù bẹ́ẹ̀ lọ. Mo ní túnṣe wá gbẹnu sílẹ̀ ní ẹ̀yin náà ti rí bá àti ká ṣe gbáwèrè ń gi lórí ọkọ̀ bò pámpámpá. Mo gbádùn àǹtí Ọlọ́run adákẹ́jà bí èṣù. Àǹtí Yínká wọ́n máa bẹ́ẹ̀ páìlì ẹ̀jọ́. Ẹ bú mi bú mi, kò lè dùn mí. Egun yín tó kọ́kọ́ jó ni ìran ló máa wò gbẹ̀yìn. Mẹ́wàá láká, ẹ bá ṣí ẹ fídíò yìí fún o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Wò ó, ìran ló padà wò gbẹ̀yìn. Ẹ egun ẹ ti jó lọ, ó wá padà wò wọn. Ṣé bó ti ṣẹ́nu ṣùtì, ó ti yẹnu yángayànga sáǹtì Yínká wá wá yí ẹ lóde, ẹni ẹlẹ́ni tí ò ṣẹ́ tí ò rò ẹ́. Àwọn eléyìí yálà yá ẹ lọ́jẹ́ lórí social media, yálà yá baba ńlá kú ẹ, owó ẹnu sí wọn. Tó bá ti bí ẹ̀dà lọ yẹnu sí ìyẹn sábọ̀dù kí tí ẹ finish lórí ibú ní ibú ẹ. Sísà mi, mò ń sá ẹ ní, ó kàn ń dùn mí fún ìyáálé ẹ ní. Wàláì, ó ń dùn mí fún ọmọbìnrin tó obìnrin bíi tèmi ni. A níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Lady K Ìfẹ́ Olúwa ṣe baby of Yorùbá Nation. Ẹ̀yin ìyá ìbàbá, ẹ má bínú pé ah, kí ló wá lè tó tó báyìí. Lady K, ó ń dùn mí ni ẹ, ó ń dùn mí ni nílá rírí kò sẹ́ tó mọ̀ là ẹ. Bẹ́ẹ̀ mi náà bá ti wọlé ọkọ kan lọ́la, tẹ́ bá ti gbọ́ pé mo bá ṣe bá kan, ẹ kó fún mi tọ́kílẹ̀sì pé ṣẹ̀dá mi ò tiẹ̀ ní jẹ́. Kí la gbé, kí la jù, kí ni mò ń bá ká? Kò sí nǹkan bẹ̀. Wàá respect ni, wàá pín dọ́gba ni, equal equal láàrin ọkọ àtìyálé, bó ṣe yẹ kó wà nìyẹn. Ìyàwó tó bá ti fi tìyálé ṣe, irú wọn máa ṣẹ̀sín gbẹ̀yìn ni. Ìyàwó tí ò bá ti fi tìyálé ṣe, ọ máa ṣòfò gbẹ̀yìn ni. Ìyàtọ̀ sáwọn ìyálé òṣì o, ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́ o. But ìyálé tó dúró re, tó wà alright, tó wà normal, ìyàwó tí ò bá ti fi tiẹ̀ ṣe, ó máa ṣẹ̀sín gbẹ̀yìn níbi tí mẹ́wọ̀ọ́ láka. Àní ìrìn jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá a tà. Òun mọ́ mi táyé o, ẹ̀wà bá mi ra o lórí ayé mẹ́wọ̀ọ́ láka. Àgbo jẹ́díjẹ́dí tó dára ni àti àgúnmu máa ń pa wá o, mo gbédè. Òun mọ́ mi ra táyé o, ẹ̀wà bá mi ra o, ẹ̀wà bá mi ra àgbo jẹ̀díjẹ̀dí jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀dí gidi lélẹ̀ tó mú yes yes, tó wà pàgọ́ gidi. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, kí lẹ̀ ń dúró dè? Ọkùnrin ń lò, obìnrin ń lò. Àgbo jẹ̀dí, ẹ máa sókè lé, ẹ lè fomi sókè, ẹ lè fọtí sókè ẹ. Ó wà lóríṣiríṣi. Bákan náà dẹ̀ làgúnmu wà, ṣùgbọ́n ṣe rí àgúnmu, ẹ mọ̀ pé mi ò ní parọ́ fún yín. Àgúnmu yìí, ó máa jẹ́ kẹ́ toilet. Ẹ ya ṣége jẹ̀dí, gbogbo jẹ̀dí yẹn, ó máa lọ bá yín kó látòrí yín báyìí ní dé kọ́nú ẹsẹ̀, ó máa kó dànù. Ẹ wò ó, ó confirm. Ṣẹ́rí eléyìí báyìí sí tuntun ni, ó ẹ̀ṣẹ̀ dé fún mi ni, mo mi ì fẹ́ kó tán kí n tó ṣe kí ni, kí n tó get mi. Ìta ló lọ lélẹ̀, ìta ló lọ lélẹ̀. Bó ṣe wà, tẹ́ bá ti lọ, ẹjọ́ ẹ má jáde o, ẹjọ́ ẹ má jáde o, ẹjọ́ ẹ má jáde o. Ẹ fi síjọ́ tẹ̀ ní jáde, kẹ́ lè ráyè ya gbogbo jẹ̀díjẹ̀dí yẹn tán lágbo ara. The same thing ni o. Ìta ló lọ lélẹ̀, àbọ̀ lélẹ̀. Tẹ́lẹ̀ bá ti tán báyìí, àyà tún ṣe elé, ó lè lọ tán anytime. Àyà gbélé gbogbo tá à ń jẹ́ lu òyìnbó, jẹ̀díjẹ̀dí ni, jẹ̀díjẹ̀dí ni gbogbo nǹkan tá à ń jẹ. Gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín, ẹ try àwọn product wò, ẹ mọ̀ pé rere lolúwa. Ṣẹ́rí jẹ̀dí ò dá lára, ó máa ń cause diabetes, diabetes máa fọyàn lójú, jẹ̀dí máa ń cause oríṣiríṣi àìsàn, ara ríro, ẹ̀yìn dídùn, ẹsẹ̀ dídùn, ọ̀pá ẹ̀yìn, inú ríro, oríṣiríṣi àìsàn ni jẹ̀díjẹ̀dí máa ń cause. So ẹ wá lo oògùn jẹ̀dí. Ta ní pè mí? Ah, grandma, ẹ jẹ́ ṣe tán. Ẹ wá lo oògùn jẹ̀díjẹ̀dí tó wà pa, tó gbáski, tó mú yes yes yes. Ẹ wá lò, mo fọlọ́run bá bẹ̀ yín, ojú òní tiwa. Bákan náà, wọ́n dẹ̀ ní ti man power, wọ́n ní ti man power. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ́ orí yín lọ, ẹ jọ̀ọ́, ẹ gbá mi láago kí n fún yín ní phone number wọn. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lògùn flat tummy, òun ni honey lẹ́ máa fi la, ẹ máa la níbi sweet. Tẹ́ bá ti bù sátẹ́lẹwọ́, ẹ bóyin sí, ẹ rò pọ̀, ẹ la. Jésù Olúwa wa, àmín. Tó bá máa bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, tó bá máa bẹ̀rẹ̀ sí ní lọ́ba yín pack gbogbo fat, gbogbo omi tó wú ságọ́ ara yín, omi tó stọ̀jọ́ sí body, síkùn yín, tó bá máa pack gbogbo ẹ̀ báyìí, nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kọ́ ránṣẹ́ sí Lady K. Ó ṣùọ̀ fún mi, àdúrà lẹ máa fi ránṣẹ́ pé ẹ́ ṣé nǹkan tẹ́ gbé sí body lélẹ̀, ṣáàdúró nǹkan tẹ́ bò mọ́ra lélẹ̀, ó máa yà yín lẹ́nu. Ọlọ́run ọba ń gbọ́. Tí ẹ bá lo product, oyin lẹ máa fi la, ó máa shock yín pé kí lélẹ̀ nínú àgọ́ ara yín ní gbogbo ìdọ̀tí, omi oríṣiríṣi, ọ̀rá yìí wà gbogbo ẹ̀ báyìí. Ìṣẹ́jú ìṣẹ́jú lẹ máa wọ toilet, ẹ máa dànù, ẹ máa dànù. Tí gbogbo ẹ̀ bá dẹ̀ ti jáde tán, á stop.
Ẹ lọ jẹun, ẹ má kánjú jẹun, ẹ má kánjú mumi tó máa fi parí iṣẹ́. Àṣírí ibẹ̀ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Èwo ló tún kù? Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ́ orí yín lọ, ẹ̀yin náà pè mí, ìyẹn náà dúró bẹ́ẹ̀ ká ṣe pápápá mo ní kọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream tó dáa láti lè ṣe Danari Skin Care, ọdún ti dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ tún skin yín ṣe, ẹ tún skin yín ṣe. Tó bá yẹ máa sọ, "Lady K, you are looking beauty." Ẹlòmíì àpàdé mi lọ́nà á ní, "Wow, Lady K, abẹ́yìí kọ́ ni Lady K ni?" Ah, hey, kámẹ́rà ò máa jẹ́ ká mọ̀ pé ó pọ̀ tó yìí. Máa ní ẹ̀ iṣẹ́ kámẹ́rà ní àwọn fóònù àràmàǹdà tí Lady K lò kọ́ lọ ń ṣàánú, kò ló fóònù gidi, àwọn kámẹ́rà fóònù ẹ̀ ò gbádùn. So ẹ wá lọ cream tó dáa o. Mo ti rẹ́ni tó ti pàdé mi lọ́nà tó yẹ pé tó rí mi wọ́n náà ló Lady K fún mi phone number cream tẹ́ ń lò. Mi ò mọ̀ pé ó pọ̀ báyìí. Akọ̀wé yìí lórí social media. Mo ní èyà tí bá sọ̀kan fún yẹn, believe kámẹ́rà ara oríṣiríṣi ló máa ń dá. That is why tó bá fi fóònù ya ẹlòmíì ní fọ́tò, fóònù yẹn lè rí balabala, máa pa ẹwẹ́ ni yóò tiẹ̀ dá. Kí ló dé tí wọ́n lo filter fún? Àṣẹ filter ló máa lò. No, kámẹ́rà fóònù ni kò gbádùn, kò gbádùn. So gbogbo ẹ̀yin tí a bá fẹ́ tún skin yín ṣe, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Any country tẹ́ bá wà, ẹ̀yin daddy mi, ẹ má dọ́ọ̀lù ara yín. Gbogbo ẹ̀yin tẹ́ ní dark knuckle, ẹ gbá mi láago. Knuckle yín máa clean, ó máa mọ́ ṣáà. Gbogbo ibi tó dúdú, gbogbo ẹ̀ ló máa ṣe kíni, ló máa disappear. Wọ́n ní no be for mouth, ó wà standby. Bákan náà tún wá ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra èwo ló tún kù, báàgì àti bàtà àtàṣọ, ẹ pè mí. Àwọn fine fine designer, ẹ wò polówó báàgì àti bàtà àtàṣọ. Ẹ ṣé gan. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ turn notification bell yín. Ojú òní tì yín, mi ò ní wá yín tì lágbára Ọlọ́run, màá máa rí yín bá. Ẹ ṣé o, ire o.